Òkò tó láyé, gbogbo nǹkan ti yí.
Nígbà tá a wà yìí,
ojú wo lẹ̀ Olúwa
ṣàánú fún wa, káyé wa ó rojú.
Ẹ̀yin ìjọba ẹ dákun o,
ìgbà yìí ò fẹ́ báramu mọ́.
Gbogbo nǹkan tí wọ́n gógó,
mẹ̀kúnnù lórí ń ta, olówó ní mú gàrí.
Ìjọba àpapọ̀ ẹ dákun o,
ọ̀rọ̀ yìí ò fẹ́ báramu mọ́.
Ààrẹ wa o,
Ààrẹ wa Tinubu, ìgbà yìí lágbára ó lè gan.
Àwọn olówó ń gbé ìlú lé.
Ká tó wá sọ pé mẹ̀kúnnù tí wọn ò rọ́wọ́ rọrí.
Ààrẹ wa Tinubu,
ẹ ti ṣèjọba fọ́dún 8, ìpínlẹ̀ Èkó wọ́n dúpẹ́.
Ọgbọ́n inú tẹ lò yẹn.
Ẹ dákun ẹ mú wá ní iṣẹ́ yìí, gbogbo nǹkan wọn gógó.
Ọlọ́run o,
Adẹ́dà àṣẹ̀dá, bójú wọlé kó ṣàánú wa.
Tọkùnrin tóbìnrin ilẹ̀ yìí
ẹ gbéra nílẹ̀ ẹ dìde.
Ká gbàdúrà sólúwa
kórílẹ̀-èdè gbàdúrà.
Bọ́lá Ahmed Tinubu,
àdániwáyé kún lọ́wọ́.
Bọ́lá Ahmed Tinubu,
Àdániwáyé kún lọ́wọ́.